Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀sí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Àṣírí wa ti tú báyìí o, ohun tó fa ìdí tí Trump gan ṣe lóun máa dìde. Tẹ́ bá rántí bàbá reverend kan tó sọ̀rọ̀ tó ní wọ́n pa ogunlọ́gọ̀ Kìrìsìtẹ́nì, pé kò sí ẹni tó sọ̀rọ̀ nípa ẹ̀, pé kíjọba Amẹ́ríkà ràn án lọ́wọ́. Ó dà pé òun ló ta sí Trump létí o. Òun ni Saheed Ire wá sọ yìí pé fídíò yẹn, nígbà tó máa kọ́kọ́ rí, àwọn èèyàn claim pé AI ni, pé kò ń ṣèyàn tó kú. Báwo làwọn èèyàn ṣe máa kú téèyàn ń pariwo, tó ń sunkún lórí many many different kind of videos, táwọn èèyàn tó wá ń conclude pé AI ni? Ó dà kí bóyá eléyìí ló wá ta sí Trump létí o, ló dá wàhálà lẹ́ o. Ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Saheed Ire, àwọn àṣírí ńláńlá tó tútù tó fa ọ̀rọ̀ rògbòdìyàn Trump ń bọ̀ àbí Trump ò wá. Eléyìí ti gbẹnu tán báyìí. Don't forget to subscribe, like and share.
Nígbà tí mo gbọ́ pé Donald Trump ó fún Nigeria government ní warning or else àwọn máa kógun wá, ẹ̀mí ìlè parọ́ fún yín, èmi kọ́kọ́ so ìṣó ló jábọ́ nídìí mi, torí ó ń bọ̀, à ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ́. Daddy wa Tinubu, ẹ jẹ́ kọ́kọ́ bẹ́yìn aráàlú sọ̀rọ̀. Ṣẹlẹ̀ gbogbo àwọn aráàlú, ẹ ká lọ múra sọ̀rọ̀ ara wa báyìí o. Ó ti fẹ́ máa di woro sí woro o. Ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ bí tá à ń rò mọ́ báyìí o. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Tinubu, bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí wa gẹ́gẹ́ bí ọmọ yín, ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, ẹ fi wá sílẹ̀ fáwọn biological parents wa. Ẹ fi wá sílẹ̀. Èyí tẹ́ ń ṣèjọba yìí, life is not by religion, it's by humanity. Wáyé tẹ́ ń pa àwọn èèyàn kan, fa àwọn èèyàn kan sílẹ̀? Ẹ jọ̀ọ́, èyí tẹ́ ń ṣèjọba orílẹ̀-èdè yìí, ẹ ń pa àwọn èèyàn kan. You are killing bí mo bí. Actually, man pastor tó pariwo yẹn pé wọ́n tó ń bury àwọn èèyàn lọ́wọ́, tó ń pariwo fún Donald Trump, tó ń pariwo fún America country, mo gbọ́ allegedly pé baba Tinubu àbáwọn èèyàn kan respond pé AI ní kinní yẹn. Ah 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 ah, daddy, tó bá yẹ pé mọ̀mọ́ ń ṣe bẹ́ẹ̀ ni, ah, ẹ̀yin Nigeria government, tó bá yẹ pé mọ̀mọ́ fẹ́ máa pa wọn people yìí ní, ìwà burúkú nìyẹn o. Ẹ wálé ayé tiyín, àwọn náà wálé ayé tiwọn. Everybody ló nílé ayé títí ẹ o. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Ah, tẹ bá lè sọ pé AI ní kinní yẹn, definitely ẹ̀yin gangan fún ara yín ẹ lọ́wọ́ sí ìmí máa dòná. Àwa náà tiẹ̀ ti mọ̀nà, because why tí government máa wà táwọn Boko Haram dẹ̀ máa fi aláwa gbàrú, máa gérí èèyàn, máa pààyàn? Tẹ bá dẹ̀ fẹ́ gbé ẹni kinní kan, ìjọba máa kọ́ ọlọ́pàá síta pé kọ́ lọ́ máa ṣá everybody tó bá sọ̀rọ̀. Ẹ sì gbé wanted lé olóyè Sunday Igboho lórí látọjọ́ yìí because he against killing. So ṣé this is the government àbí this is just, ah, ó lágbára o, ó lágbára o. Daddy Tinubu, ẹ má jẹ́ kí nǹkan ṣe wá ní country yìí o. Tóyìnbó bá fẹ́ gbàjọba lọ́wọ́ yín, kán gbàjọba lọ́wọ́ yín. Àwa tá à jẹ́ gbé àgbọ̀dọ̀ kú gbé o. Nǹkan tèmi wá sọ nìyẹn o. Èmi ò sọ pé kẹ́ bá wa túnṣe, èmi ò sọ pé kẹ́ bá túnṣe. Nǹkan eléyìí tó bá tiẹ̀ wù yín sí ni kẹ́ ṣe o. Àmọ́ ẹ má wá fi, ẹ mọ̀ pé ẹ̀yin tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn, ẹ máa fly, ẹ máa sá lọ. Àwa ò ní private jet o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o. Àwa ò ní private jet, àwa ò ní nǹkan tí ó gbé àwa fò. Lóòótọ́, a lè farapamọ́ kọ́mọ́ rí wa, àmọ́ ọjọ́ wo la fẹ́ farapamọ́ dà? Ẹ ọ̀rọ̀ yìí ti ń kọjá bá ṣe rò ó. Ẹ̀yin sì rí, ẹ fẹ́ kú. Ó shock mi nígbà tí IG tó nígbà tó kọ́kọ́ gbọ́ngbà yẹn pé Nigeria is in danger, wọ́n shock, ẹ̀rú bà wọ́n, wọ́n fẹ́ kú. Ẹ̀yin dẹ̀ ní ẹ̀ introduce, ẹ̀ fi kú try láti fi pa ọmọ ọlọ́mọ. Ẹ jọ náà, àbí kí ni gbogbo wàhálà ilé ìbáyìí? Ṣé tí Amẹ́ríkà bá dé tán, bá kó bọ́ǹbù dé ń sìn, ṣé ọmọ Christian yàtọ̀ sí Muslim? Ṣé ọmọ babaláwo yàtọ̀ sẹ́nìkan ni? Ká tiẹ̀ gbà pé ọmọ òru làwa, àní kúkú òru, àní kúkú òjijì lágbára Ọlọ́run. Tó bá kọ̀la kọ̀la ni. Àmọ́ abímọ alọ́mọ níyàwó náà la ṣe ń pariwo pé country ìdá kan má jiyàn gbé mọ́. Àwa náà ní family. Tí ó bá kóra ẹ̀wọ̀nú afẹ́fẹ́, tó kọ́ ọmọ wọnú afẹ́fẹ́, ṣe fẹ́ kó gbogbo family ẹ̀wọ̀nú afẹ́fẹ́ nígbà kan náà ni? Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ẹ́ tó didi lọ́ọ̀yà bàbá wa kan ti sọ fún wa pé ẹni tó bá lówó láti travel out, kó tètè ya jápa, pé country yìí kọ́ máa ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ní nǹkan tán rí náà. Àbí aníkẹ́jẹ́ ká pín ẹni ẹ̀fẹ́ ká pín, aníkẹ́jẹ́ pín ẹni ẹ̀fẹ́ kẹ́rẹ̀ tuntun ṣe náà ẹ̀ tún fẹ́. Kí lè wá fẹ́ ká ṣe? Ṣáwọn èèyàn kan lẹ́ ń control ni? Ṣe báwa èèyàn lẹ́ ń control? Ṣèbó ní bá ṣe fẹ́? Ṣé tipátipá náà fi ń jo lórí ni? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ jọ̀ọ́ o, eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ẹ má yẹ kó já láwa lórí o. Tó bá ti jẹ́ pé ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ́jọ́ máa forí kó sì dá o, bọ̀ kò ṣe gbogbo wa la máa tún máa jìyà yẹn o. The same ẹ̀yin tẹ́ ń sọ pé ká dákẹ́, ká má sọ̀rọ̀, the same ẹ̀yin náà lẹ́ ń deny, complain pé àìní nǹkan. Báwo ló ṣe máa jẹ́ AI? It's real. The pastor is talking truth. Ah, are we fear? Are we scared? We scared about government. We still scared about road to pass. We scared about bandits too. Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ pa wá tán ni? Kí ló dé? You people should leave us alone. If you can't do anything, ẹ fi pòólẹ̀ fún wa. Ẹ jẹ́ kí lókàlùkù. Nigeria is not a Nigeria. Nigeria is not a country. Leave us, leave Yoruba alone. Let Yoruba go their way. Let Igbo people go their way. Let Hausa people go their way. Why you by forcing us together? Kí ló ṣẹlẹ̀? Ìwà burúkú lélẹ̀, ìwà yóò dá o, ìwà yóò dá o. Ẹ ìwà yóò dá. Tí bá ṣe pé àwọn olórí burúkú Yorùbá kan tó wà behind yín tó gbé tán kó yín sábẹ́. And I want to use this opportunity To ẹnìkan message mi sìn, ó ní òun wá mi wá sí àdúgbò kan pé òun fẹ́ rí mi without, oh, you don't tell me, you don't know maybe I'm living there. You just find me come the street because I'm always mention the community. Ṣé bẹ́ẹ̀ yẹn wá mi pé bẹ́ẹ̀ mò ń gbé ni? Kóníkálukú pọ́nra ẹ̀ lé lórí media. Ẹni tí ń bá ní kó wálé mi, tí ń bá rí lẹ́nu ọ̀nà gate mi, máa shut ẹ̀ down ni o immediately. Anybody tí ń bá invite wálé mi, maybe you are tracing me, you want to see me, àbí ṣe kìíní kan, I will shut you down because this country ó ti di kólórí dorí mú sí. Why you are chasing me? Why you are tracing me come to my house for what? Did I owe you money? Did I have business with you? You say you wan fẹ́ wá ṣiṣẹ́ ẹ̀, tó bá fẹ́ wá ṣiṣẹ́, kò ṣe àwọn tó jù ẹ lọ tó ń sanwó gidi wọn ò sí online ni, àbí kì í ṣe WhatsApp bẹ́ẹ̀ náà ti ń bá mi sọ̀rọ̀? They come ṣe I told you people come to my house ni? You just say you are finding me to come to my, I beg you, ibi táyé lọ sí, make everybody sit down in his house o. I'm selling market, nobody find me come here. I'm sending market to everybody. Ah, ẹ má pa wá tán náà. Everybody wá ń bẹ̀rù, everybody wá ń bẹ̀rù. Kí leléyìí náà? Ẹ má pa wá tán, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin ní private jet, ẹ máa fi tra, ẹ máa fi sálọ, ẹ ti kó pamọ́ fáwọn ọmọ yín o. Àwa la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa o. You people should stop killing us. Stop killing us. If Nigeria cannot work, let everybody separate, let everybody go. Ah, ah, ẹ dẹ̀ dúró síbẹ̀, ẹ dẹ̀ show wickedness yẹn pé kò sí kankan tẹ́lẹ̀ kankan máa ṣe fún yín. Ẹ jọ̀ọ́ náà, àbí kí ni gbogbo eléyìí náà? Sowore sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ 3, àì ti gbé wọ́n ní kó lọ gbé Sowore wá. Àwọn Boko Haram dẹ̀ pààyàn, wọ́n pa ọlọ́pàá, wọ́n dẹ̀ scot free. You people are enjoying the killings because of money, because of selfishness. Kí ló ṣẹlẹ̀? Abeg, don't reason my matter o, and if you want to reason my matter, reason it. It's better for we to talk now before you kill all of us. Abi you we say this is AI too? When everybody is talking, you say AI, AI. What is the meaning of AI? So Nigeria government know AI? Ah, ìkànnì yín o, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Tá bá sọ̀rọ̀ nípa killings, kí ló mú Nigeria president to speak out to shut all those bandits down? Nnamdi Kanu nìyẹn sísì ẹ̀ síbẹ̀, ẹ ń fún àwọn èèyàn ẹ̀ jáde lẹ́nu jọ́ mẹ́ta, ẹ rí tear gas tẹ̀ sí wọn lójú. Irú nonsense country wo leléyìí náà? Kí ló ṣẹlẹ̀? Ẹ má pa àwọn èèyàn tán o. Ẹ̀dùn ní tèmi lèmi sọ yìí o, èmi ò mọ̀ pa ẹ o, because ẹ̀yin lẹni ká drop, everybody drop alligators lẹ́nu jọ́ mẹ́ta, everybody face business ẹ̀, but we cannot be looking at you to be killing us. Ẹ̀yin lẹ dá wa ni? Ṣé lórí burúkú ni yín ni? Ṣé ẹ̀yin lẹ dá wa ni? You are not the one create us now. Ìwọ náà wáyé tiẹ̀, èmi náà wáyé tèmi. Ẹ̀dẹ̀ wá ń ṣe bí ìgbà tó wá pẹ́yìn lọ́lọ́run gbá ilé lọ́wọ́. Lórí burúkú, ẹ fẹ́ ṣòfò ni ẹni wá lára now. All this thing is getting too much. Killing is getting too much in the country, and you say we should stop, we should silence, we should not talk. For what? Ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, ẹ má pa wá o. Ah, ẹ má pa wá tán, ẹ má pa wá tán là ń sọ fún yín. Don't kill us. We don't deserve to die. You have your own life, we have our own life too. Kí ló dé?